Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó léyìí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti jókòó ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú àwọn olórí olórí nínú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà. Bákan náà sì tún rèé, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ìfọpo lẹ́yìn tó ń bẹ ní Port Harcourt ni yóò jẹ́ lílò báyìí kí ọdún tó parí. Bákan náà sì tún rèé, ẹni tí ń ṣe Ibà Gani Adams ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó pọn dandan kí àwọn ọmọ ẹgbẹ́ OPC tòun ti àwọn ọmọ Yorùbá míì kí wọ́n mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tó jẹ́ ti ilẹ̀ Yorùbá lọ́kùnkúndùn. Nínú ìròyìn míì, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó ṣeé ṣe kí òun dádé sórí gẹ́gẹ́ bí ọba ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tóun bá parí sáà òun. Nínú ìròyìn míì, àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń sọ fún àjọ kan léyìí tí ó ń rí sí òfin nílẹ̀ yìí láti tètè yọ oyè sáàní kúrò lẹ́yìn Fáṣọlá. Bákan náà sì tún rèé, nínú ìròyìn míì, àjọ kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé ìjọba àpapọ̀ báyìí láti tètè fọwọ́ òfin mú Sheikh Gumi kí wọ́n lè tètè tọ̀nà yẹbẹyẹbẹ wo ọ̀rọ̀ tó wà láàrin òun pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Ní ìpínlẹ̀ Zamfara, ó kéré jù owó tó tó bíi 19 mílíọ̀nù náírà òun ni àwọn ará ìlú kan ni wọ́n ti gbé fún àwọn agbésùmọ̀mí, tí wọ́n sì tún lọ ra ọkọ̀ ojú omi tuntun kan fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine ló mà ti ní ìjàmbá ọkọ̀ báyìí o. Bákan náà, nínú ìròyìn ààrẹ ìdárayá, lórí bọ́ọ̀lù EPL ni a ti gbọ́ wípé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí, ìyẹn Johnson, tí ń wí fún ikọ̀ Chelsea o wípé bí wọ́n ti ṣe mú ẹlòmíì tó jẹ́ akọ́nimọ̀ọ́gbà míì sí ipò ló jẹ́ ọ̀nà tí ò tọ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Facebook wa ń kọ́, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, àǹfààní wà fún yín láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé kọ́pẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ló mà ti jókòó pọ̀ báyìí ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí olórí nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari náà ló jókòó pọ̀ ní òní pẹ̀lú àwọn tó jẹ́ olórí pẹ̀lú adarí nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, níbi tí ó ti ń kí wọn pé wọ́n kú iṣẹ́ látàrí bí wọ́n ti ṣe gbógun ti ìgbésùnmọ̀mí tòun ti ìjínigbé àti àwọn ìwà míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ọ̀hún náà ló sọ̀rọ̀ náà lónìí ní ìgbà tí ó ń darí ikọ̀ náà níbi tí wọ́n ti ń jíròrò jókòó ṣe ìpàdé ọ̀hún pọ̀ o. Ó wá tẹ̀wájú wípé òun fún wọn títí di oṣù 12 lẹ́yìn tó wà nínú ọdún yìí láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ni a ò gbọ́ mọ́ nílẹ̀ yìí o. Lọ́wọ́ kan náà sì rèé, ààrẹ òun wá sọ wípé òun ò fẹ́ gbọ́ kankan mọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí tàbí ìjínigbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ìròyìn míì, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé iléeṣẹ́ ìfọpo léyìí tó ń bẹ ní Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ni yóò jẹ́ lílò títí di December ọdún tí a wà yìí o. Ìjọba àpapọ̀ Nílẹ̀ wa Nàìjíríà, láti ẹni tí í ṣe mínísítà kékeré fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì nílẹ̀ yìí, ìyẹn Timipre Sylva, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé kí oṣù 12 ó tó dé ní iléeṣẹ́ ìfọpo lẹ́yìn tí ó ń bẹ ní Old Port Harcourt kóòtù nìkan ni yóò jẹ́ lílò báyìí o, lẹ́yìn tó bá bẹ ní ìpínlẹ̀ Rivers. Àgbọ́ nínú ọ̀rọ̀ lẹ́yìn tí Sylva ń fi léde ní ìgbà tó ń jókòó pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lólùlù Àbújá, ní ìgbà tí ààrẹ Muhammadu Buhari ń bá àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ yìí sọ̀rọ̀. Àgbọ́ wípé Sylva ń jẹ́ kó di mímọ̀ pé báyìí báyìí, gáàsì ìdáná, ìyẹn afẹ́fẹ́ ìdáná lẹ́yìn tí wọ́n fi ń dáná, làwọn tó ń ṣiṣẹ́ lórí báyìí báyìí o. Ó ṣàlàyé síwájú sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, iléeṣẹ́ ìfọpo ọ̀hún lẹ́yìn tó jẹ́ wípé àwọn lè kó epo lẹ́yìn tó tó 60 bárẹ̀lì epo lẹ́ẹ̀kan náà jáde ní àwọn yóò jẹ́ wípé yóò di lílò báyìí. Ó pé yàtọ̀ sí ìyí tó ń bẹ ní Port Harcourt, ìyẹn ní ìpínlẹ̀ Rivers, ó pé àwọn míì tún bẹ ní ìpínlẹ̀ ní Warri tòun ti Kaduna o. Ó pé àwọn méjèèjì náà làwọn náà tún ṣiṣẹ́ lórí rẹ̀ báyìí báyìí o. Ó pé kí oṣù 12 ó tó dé, orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní máa kó epo síta dáadáa. Nínú ìròyìn míì, ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà kakanfò tilẹ̀ Yorùbá ti jẹ́ kó di mímọ̀ báyìí fún ẹgbẹ́ OPC láti tètè mú ètò ààbò ní ilẹ̀ Yorùbá lọ́kùnkúndùn báyìí o. Ẹni tí ń ṣe Gani Adams náà ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò léyìí tó yẹ pé ó ń jókòó ṣe ìpàdé pọ̀ ní ìlú Abẹ́òkúta pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress. Ó sọ̀rọ̀ náà jáde wípé apá gúúsù ìwọ̀ oòrùn lọ́dọ̀ wa ń bí nílẹ̀ Nàìjíríà ló jẹ́ wípé ètò ààbò bẹ́ẹ̀ ti mẹ́ẹ̀ pátápátá o. Ó pé dandan ní gbọ̀n báyìí kí òun gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà kakanfò tilẹ̀ Yorùbá ní láti dìde báyìí kó òun sì ṣígun yanjú ogun náà o. Ó pé bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí ti ṣe mẹ́ẹ̀ pátápátá, tí àwọn tí ó jẹ́ ajínigbé tóun ti ajínigbá sì ti wà nílẹ̀ yìí ló jẹ́ ohun ìbànújẹ́ fún òun. Ó pé ojoojúmọ́ báyìí ni àwọn ọmọ Yorùbá ń ké tuntun pariwo síta, tó sì jẹ́ wípé ìṣèjọba lẹ́yìn tó ń bẹ lóde kò gbọ́ nǹkan kan. Ó ṣàlàyé wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ Yorùbá ò ṣetán láti fi ẹ̀mí wọn wéwu nípa fífi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò wọn lé àwọn ọlọ́pàá tí àbí àwọn ọmọ ológun nílẹ̀ lọ́wọ́. Ó pé ó ti dandan báyìí kí àwọn ọmọ ẹgbẹ́ OPC tètè dìde báyìí láti rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní àyíká wọn. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà wípé àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò fúnra wọn gan ni àwọn gan kafrakásá wàhálà tó ń ti ìdààmú ìgbésùmọ̀mí nílẹ̀ yìí o, tó sì ti fi hàn wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gan fúnra wọn ò ṣetán láti gba àwọn ọmọ Yorùbá kúrò lọ́wọ́ wàhálà lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ń kojú lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí ó fi léde wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ṣetán láti rí wípé ọmọ ẹgbẹ́ OPC yóò kojú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí lẹ́yìn tí ó ń bá ilẹ̀ Yorùbá fínra lápè. Nínú ìròyìn míì, gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó ṣeé ṣe o kí òun náà tún dádé gẹ́gẹ́ bí ọba láyé ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tóun bá parí sáà òun. Gómìnà náà ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ó ń bá àwọn ọba láyé sọ̀rọ̀ ní agbègbè kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé agbègbè léyìí tí ó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn kan ní ọba láyé ọ̀hún ti sọ̀rọ̀ ní ìgbà tó ń jókòó pọ̀ pẹ̀lú àwọn ọba láyé kan o. A gbọ́ wípé ibì kan tí a mọ̀ sí Yewa North gan ló ti jókòó tó ti sọ̀rọ̀ náà síta wípé òun máa ń fi ọ̀wọ̀ fún àwọn ọba láyé léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ọba láyé kan tí a mọ̀ sí Eselu ti ìlú Ìsèlú, èèyàn ọba Akíntúndé Akínyẹmí, ni ó ti jókòó báyìí tí wọ́n sì wá bá a tẹ́lẹ̀ rí wípé àwọn fẹ́ fi ọwọ́ sí wípé kí gómìnà ọ̀hún tún ṣe sáà kejì o. Ó wá sọ̀rọ̀ náà ní ìgbà tí òun náà wá lọ bá àwọn ọba náà ní ààfin wọn ní ààfin léyìí tó ń bẹ ní agbègbè náà, nítorí sọ̀rọ̀ wípé ó wu òun báyìí láti rí wípé òun náà di ọba, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí òun sì ní láti parí sáà òun náà gẹ́gẹ́ bí gómìnà léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Ó pé àwọn ọba àlàyé gan lọ súnmọ́ àwọn tí ó jẹ́ ará ìlú jù, lẹ́yìn gan tó fà á wípé àwọn ní láti bu ọ̀wọ̀ pẹ̀lú ọlá fún àwọn ọba léyìí tó wà nílẹ̀ wa.
Nínú ìròyìn míì, àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà lábẹ́ àbúradà National Association of Nigeria Students ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa pe ẹgbẹ́ kan lẹ́yìn tí ó ń rí sí fífúnni ní àwọn oyè nínú òfin nílẹ̀ wa láti tètè yọ oyè tí wọ́n pè ní SAN kúrò lẹ́yìn ẹni tí a mọ̀ sí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ètò tó ní ṣe pẹ̀lú iṣẹ́ tòun ti ilé, ìyẹn Babátúndé Fáṣọlá. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ẹni tí ń ṣe mínísítà ọ̀hún ló ti ṣe àfihàn wípé òun ò mọ nǹkan kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mínísítà náà ló ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ rí wípé bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ti ṣe jáde tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de láti dínà ọ̀nà kan léyìí tó ń bẹ lójúnà Èkó sí Ìbàdàn gan ló jẹ́ ìgbésẹ̀ léyìí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ tí kò sì ní ọ̀wọ̀ fún òfin o. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n ń sọ̀rọ̀ báyìí wípé ìgbésẹ̀ tí àwọn gbé lọ́jọ́ Tuesday ọ̀hún ni ó ní ẹsẹ̀ ńlẹ̀ tó sì jẹ́ wípé òfin fún ara ẹ̀ fọwọ́ sí. Wọ́n pé ní àkókò àti níwọ̀n ìgbà léyìí tó jẹ́ wípé àwọn òfin tí wọ́n ní àwọn tí ó jẹ́ àwọn olùgbé agbègbè náà lára tí àwọn ò sì dá ọ̀hùn ọ̀hùn sílẹ̀ ní agbègbè náà ló jẹ́ wípé ó pọn dandan fún àwọn láti tẹ̀síwájú nínú jíjáde ṣe máa ṣe ìfẹ̀hónúhàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé mínísítà ọ̀hún ti ṣe àfihàn wípé báyìí kò mọ ohunkóhun nípa òfin lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n pé níṣe mínísítà ọ̀hún fi omi tó lọ́wọ́rọ́ fi ṣan ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti olùkọ́ ti fáfitì nílẹ̀ yìí ti ṣe yanṣẹ́lódì àti bí àwọn akẹ́kọ̀ọ́ náà ti ṣe bọ́ta máa ṣe ìfẹ̀hónúhàn fi omi yàn dànù. Wọ́n pé ẹni tí ń ṣe mínísítà ọ̀hún kò rí ọjọ́ ọ̀la àwọn akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì tó sì nítumọ̀ dáadáa. Nínú ìròyìn míì, àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ààrẹ Muhammadu Buhari tóun ti àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ wa Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ rí báyìí wípé wọ́n fi ọwọ́ òfin mú ẹni tí ń ṣe Sheikh Gumi báyìí látàrí pé kíni kí ó lè wá sọ tẹnu tirẹ̀ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ DSS ló ti kọ́kọ́ fi ọwọ́ òfin mú ẹni tí ń ṣe akọ̀wọ́rìn tóun ti olùbánidámọ̀ràn kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún Sheikh Gumi náà, ìyẹn Túkọ̀ Màmú, tó sì wà lákàtà wọn báyìí. Àgbọ́ nínú ìròyìn léyìí tó jáde wípé ẹni tí ń ṣe Túkọ̀ Màmú ọ̀hún ni wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró nínú ilé rẹ̀ tó sì jẹ́ wípé ó ti ń fa lọ́gbọ̀lọ́gbọ̀ báyìí o. Àwọn ẹgbẹ́ ọ̀hún wá ń sọ̀rọ̀ láti ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Reverend Amos Ada, wípé ó pọn dandan báyìí kí iléeṣẹ́ ọlọ́pàá tó ń tàjọ DSS tètè ya fọwọ́ òfin mú ẹni tí ń ṣe Sheikh Gumi náà láti tè ṣàlàyé ohun tóun náà mọ̀ nípa ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí nílẹ̀ yìí o. Wọ́n pé bí ó bá lè fọwọ́ òfin mú Sheikh Gumi náà, ó ṣeéṣe kóun náà sọ ohun tó mọ̀ o nípa àwọn tí wọ́n jí gbé nínú ọkọ̀ ojúrin lójúnà Kaduna sí Àbújá o, àti bí àwọn agbésùmọ̀mí ṣe ń ṣiṣẹ́ nílẹ̀ yìí láìsí wípé wọ́n ní ìdọ́wọ́kọ̀ kankan rárá àti rárá. Wọ́n pé bí ìjọba àpapọ̀ bá lè ṣe yìí, yóò dùn mọ́ àwọn nínú gidi gan ni. Àjọ ọ̀hún wá tẹ̀síwájú láti máa sọ wípé bí ìjọba àpapọ̀, ìyẹn pẹ̀lú àjọ DSS, ti ṣe gbé ẹni tí ń ṣe Túkọ̀ Màmú náà relé ẹjọ́ láì sọ fún ẹnikẹ́ni, nínú àwọn dùn sí gidigidi gan ni, tí àwọn sì rí pé ó jẹ́ ìgbésẹ̀ lè tó jẹ́ wípé ó fi àwọn lọ́kàn balẹ̀ wípé ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí nílẹ̀ yìí ó ti ń lọ pátápátá. Wọ́n wá ṣàlàyé síwájú sí wípé láti ìgbà tó jẹ́ wípé ọwọ́ ti tẹ Túkọ̀ Màmú náà ní ìgbésùnmọ̀mí tèyí tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fira lápè ti wá sílẹ̀ pátápátá. Nínú ìròyìn míì, ní ìpínlẹ̀ Zamfara, àwọn tí ó jẹ́ agbébọn mà ti gba owó tó tó bíi 19 báyìí lọ́wọ́ àwọn ará ìlú, tó sì jẹ́ wípé wọ́n tún gba ọkọ̀ ojú omi kan lọ́wọ́ àwọn tó jẹ́ àgbẹ̀ níbẹ̀ o. Ìròyìn ti ṣàlàyé wípé àwọn tí ó ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí agbègbè kan tó ń bá ń pè ní Anka ní ìjọba ìbílẹ̀ Anka o ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti sọ̀rọ̀ báyìí wípé ó kéré jù àwọn tí náwó tó tó bíi ẹyọ 19 mílíọ̀nù náírà fún àwọn agbésùnmọ̀mí, lẹ́sẹ̀ wípé àwọn ìlú tó ń bẹ ní agbègbè Anka ọ̀hún ni ó tó bíi 14 níye. Wọ́n pé àwọn agbésùnmọ̀mí ọ̀hún ló jẹ́ wípé wọn kì í jẹ́ kí àwọn gbádùn látàárọ̀ títí di alẹ́. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ̀yìn àwọn jókòó ṣèpàdé pọ̀ láti rí wípé àwọn gbé ayé ní ayé tó gbádùn. Wọ́n pé lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn agbésùnmọ̀mí yìí ni wọ́n ti pa àwọn ará ìlú Tí wọ́n sì tún ti pa àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò náà. Àmọ́ láti ìgbà tí àwọn ti bẹ̀rẹ̀ sí ní fún wọn lówó lẹ́yìn tó tó owó, tó sì jẹ́ wípé àwọn tún bẹ̀rẹ̀ sí ní ra nǹkan fún wọn, ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbáyé gbádùn o. Ẹnìkan léyìí tó jẹ́ ará ìlú ọ̀hún náà sọ̀rọ̀ wípé àwọn nílò láti gbé ìgbésẹ̀ náà lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti kọ̀ láti gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ àti èyí tó yẹ láti rí wípé wọ́n gbógun ti ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti padà gbẹ́mìí mì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ní agbègbè Anka náà o. Wọ́n wá tẹ̀síwájú pé ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn nílò láti máa bẹ̀rẹ̀ sí ní máa kó owó lẹ́yìn tó kówó fún àwọn agbésùmọ̀mí náà o. Wọ́n pé torí àwọn agbésùmọ̀mí àti àwọn jàǹdùkú ló máa ń ya wọ agbègbè náà, tí wọ́n ń jí àwọn onímàálù tó ń ta àwọn nǹkan míì gbé lọ, tí wọ́n sì ń pa àwọn ní ẹ̀mí. Wọ́n ní pé ní ọdún 2019, òun ní ìjọba ti ìpínlẹ̀ Zamfara ni wọ́n ṣàdédé fọwọ́ sí ìwé ìfọwọ́sowọ́pọ̀ àti wípé àlàáfíà yóò jọba pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn, wọ́n pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà tó ní pé àwọn òṣìṣẹ́ agbésùmọ̀mí mọ́ ni wọ́n ti padà sẹ́nu iṣẹ́ o. Wọ́n pé níṣe ni ìjọba léè tó ń bẹ ní ìpínlẹ̀ náà ni wọ́n tún kó ọkọ̀ léè tó tó bíi 15 fún àwọn agbésùmọ̀mí náà láti rí wípé wọn kò fa wàhálà níbẹ̀ mọ́ o. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn, wọ́n pé àwọn agbésùmọ̀mí lè tó pé wọ́n sọ wípé àwọn ti fọwọ́ so àlàáfíà papọ̀, ló jẹ́ wípé wọ́n ti padà sí ìdí iṣẹ́ ìjínigbé àti ìpànìyàn ní ìpínlẹ̀ Zamfara náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine, ìyẹn Volodymyr Zelensky, ló ti jẹ́ wípé ó ti rí ohun tó ní ṣe pẹ̀lú ìjàmbá ọkọ̀ báyìí. A gbọ́ wípé ààrẹ orílẹ̀-èdè náà ni ó mà ti wà nínú ìjàmbá ọkọ̀ lẹ́yìn tó jẹ́ wípé ó ń lọ sí agbègbè kan tí a mọ̀ sí Kyiv. A gbọ́ wípé ààrẹ náà ló ṣèṣe ní òní lẹ́yìn ìgbà tí ọkọ̀ rẹ̀ tó kọlu ọkọ̀ míì lẹ́yìn tó ń bọ̀ o. Ìròyìn ṣàlàyé wípé ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe agbẹnusọ ààrẹ náà, ìyẹn Sergei Nikiforuk, léyìí tó jẹ́ pé wọ́n fi lórí ẹ̀rọ alátagbà tóun ti Facebook wọn ní déédéé ọwọ́ òru ní òní. A gbọ́ nínú ìròyìn léyìí tó fi léde wípé ààrẹ ọ̀hún ni ó wà nínú ọkọ̀ tí òun ti ẹni tí ń wọkọ̀ fún, tó sì jẹ́ wípé wọ́n kọlu ara wọn. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn, àwọn tí ó jẹ́ dókítà lẹ́yìn tí ó ń kọ̀wọ́rìn pẹ̀lú ààrẹ náà ni wọ́n tètè ṣe ìtọ́jú fún ọkọ̀ lẹ́yìn tó kọlu ọkọ̀ tààrẹ náà kó di pé wọ́n tọ́jú ààrẹ náà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, Zelensky ọ̀hún ni ó wà kàńpé tí kò sí nǹkan léyìí tí ó ṣe. Wọ́n pé lọ́wọ́ kan náà, èṣe léyìí tó ṣe tó jẹ́ ojú egbò léyìí tó wà lára rẹ̀ kò tó nǹkan, tó sì ti bá àwọn ọmọ orílẹ̀-èdè náà sọ̀rọ̀ wípé òun gbìyànjú láti lọ wo agbègbè Kyiv léyìí tó jẹ́ pé àwọn torílẹ̀-èdè Russia ti ṣọṣẹ́ púpọ̀ púpọ̀ síbẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Liverpool àti orílẹ̀-èdè England, ìyẹn Glenn Johnson, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ lẹ́yìn tí ikọ̀ Chelsea gbé láti yan ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun báyìí ló jẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, tó sì jẹ́ wípé ìgbésẹ̀ ọ̀hún kò ní ìtumọ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà wípé bí wọ́n ti ṣe mú ẹlòmíì tí wọ́n sì ti yọ ẹni tí ń ṣe Thomas Tuchel ọ̀hún ló jẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tí ò dáa o. Ó pé ẹni tí wọ́n tún wá fi síbẹ̀, ìyẹn tí ẹni tí a mọ̀ sí Graham Potter, ni ó jẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tó jẹ́ wípé kò dára rárá àti rárá. A gbọ́ nínú ìròyìn náà wípé bó bá jẹ́ òun ni, ó sọ wípé òun máa ti mú ẹlòmíì tí a mọ̀ sí Mauricio Pochettino. Ẹlòmíì ṣàlàyé lọ́kàn náà báyìí wípé ikọ̀ ọ̀hún ló jẹ́ wípé wọ́n ṣẹ̀ mú ẹlòmíì tí a mọ̀ sí Graham Potter náà, ṣùgbọ́n tó jẹ́ pé akọ́nimọ̀ọ́gbá ọ̀hún sọ wípé akọ́nimọ̀ọ́gbá tuntun lè tó ṣẹ̀ṣẹ̀ yàn ọ̀hún ló jẹ́ wípé kò dáa fún ikọ̀ Chelsea o. A gbọ́ nínú ìròyìn náà wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ikọ̀ Chelsea yóò ná owó tó tó owó tó sì tó bí €20 mílíọ̀nù báyìí láti rí wípé wọ́n padà sípò dáadáa. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú yín mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà o, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé lórí Instagram wa láti tẹ gbàgede ìmọ̀_22. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ààrẹ Muhammadu Buhari ti jókòó ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú àwọn adarí adarí nínú ikọ̀ ológun nílẹ̀ wa Nàìjíríà. Bákan náà, ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ wa Yorùbá ti pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ó ṣe pàtàkì kí ẹgbẹ́ OPC mú dáadáa. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine ló ti ṣèṣe báyìí ní ìgbà tó ń bẹ nínú ìjàmbá ọkọ̀ kan. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àmúwá fún yín nínú ìròyìn ààrẹ ìdárayá wípé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ Liverpool, èèyàn tí a mọ̀ sí Glenn Johnson, ló ti sọ fún ikọ̀ Chelsea wípé bí wọ́n ti ṣe mú ẹlòmíì tó jẹ́ akọ́nimọ̀ọ́gbà míì ló jẹ́ ìgbésẹ̀ léyìí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí ò sì ní ìtumọ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.